Inú wa dùn bí wọ́n ṣe mú Simon Ekpa ní Finland, à ń retí rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, iléeṣẹ́ ológun fèsì. Iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà ti kọ sára sí bí àwọn agbófinró orílẹ̀-èdè Finland ṣe mú olórí ẹgbẹ́ ajìjàgbara IPOB ìyẹn Simon Ekpa. Agbẹnusọ iléeṣẹ́ ológun, Ọ̀gágun Edward Buba àti Brigadier General Tukur Gusau, nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ṣàpèjúwe bí wọ́n ṣe mú Simon Ekpa gẹ́gẹ́ bí àṣeyọrí ńlá. Bákan náà, agbẹnusọ fún ọ̀gá ológun CDS, General Christopher Musa, ní inú òun dùn púpọ̀ lórí àṣeyọrí náà. Inú CDS dùn púpọ̀ pẹ̀lú bí wọ́n ṣe mú Simon Ekpa ní Finland, tí à ń lérò pé wọn yóò fi ṣọwọ́ sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá kojú òfin. Buba tún jẹ́ kó di mímọ̀ pé bí wọ́n ṣe mú Simon Ekpa fi hàn pé àwọn orílẹ̀-èdè àgbáyé ń ṣiṣẹ́ papọ̀ tí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà láti gbógun ti ìwà ìbàjẹ́. CDS tún pè fún pé kí wọ́n mú Simon Ekpa fún gbogbo nǹkan tó ti dá sílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Inú wa dùn púpọ̀ pẹ̀lú bí wọ́n ṣe mú, tí a sì mọ̀ pé àwọn orílẹ̀-èdè àgbáyé ń bá orílẹ̀-èdè Nàìjíríà ṣiṣẹ́ papọ̀ láti gbé ogun ti ìwà ọ̀daràn. Ṣáájú ní orílẹ̀-èdè Nàìjíríà ti kéde síta pé àwọn wá Simon Ekpa àti èèyàn 96 míì fún ẹ̀sùn pé ó ń dá wàhálà sílẹ̀ ní àwọn agbègbè kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ọdúnayọ̀ Adélérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.